Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Awikonko finally reveals. This is Face TV Africa Gist. Awikonko finally reveals his identity after being released from police custody. He declares that it was a hard decision to do, but he has to. He calls Yoruba unappreciative set of people. He says Yorubas are hypocrites for telling him that he got what he wanted.
Bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹni ó bímọ tó sọ ọ́ nídòwú àbíkú dalé wọn láàmú ni. Ohun gbogbo ló ní ìdí àti àkókò fúnra wọn. Àdúpẹ́ aláǹfààní àti ra wa láyọ̀ àti àlàáfíà.
Láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ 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 orí Ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́lúlúlú. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè
Bẹ́lẹ̀ ayé ṣe rí náà lẹ́rí yìí o.
lóde náà.
Ẹni agbójú okùn lé ọ̀jẹ̀ ni agba. Mo ti sọ ní pé ìgbàkigbà tí wọ́n bá jáde sí gbangba, nǹkan kan ni yóò ṣẹlẹ̀, nǹkan kan ni yóò fa sábàbí, ṣùgbọ́n mo ní májẹ̀mú pé tó bá di àkókò náà, nǹkan kan ṣẹlẹ̀.
Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán?
Àkàndá àwọn ọmọ tí mo ṣe fún wọn, mi mọ̀dí tí wọ́n fi ń lébù mi káàkiri, tí wọ́n fi ń sáré àsápajúdé nítorí àkàndá ọ̀rọ̀ Awíkonko. Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo rà nígbà wọn?
Kí ló ṣe fún ọ tó lè
Wọn ò lè fọwọ́ lẹ́rán kí wọ́n máa wòye, àfi kí wọ́n gbé ìgbésẹ̀ tó lágbára. Wọ́n sọ mí sátìmọ́lé, wọ́n mú mi, wọ́n lé mi káàkiri bí ìgbà tí èèyàn bá ń dọdẹ ẹranko.
Fọwọ́ lẹ́rán kó máa wò.
Ọlọ́run ọba sì fún wọn ṣe. Ẹ mọ̀ wípé bọ́lọ́run ọba kọ́lé kọ́lékọ́lé ń ṣe lásán, bọ́lọ́run ọba pa ìlú mọ́, olùsọ́gbà kan ń darún mọ́jú lásán ni.
Yé wọn tómi lọ sà.
Àkàndá, ta ló fa sábàbí tí wọ́n fi rí mi mú? Kí ló dé? Bó o ní wọn ò ṣe rí mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bó o ní wọ́n ṣe wá rí mi mú? Yorùbá ní ńgbà àjòjì bá wọ̀lú láàjìn tí ń tọ́ka ojú orórì bàbá onílé kọsá ìlọ́wọ́ kan onílé núkẹ́.
Tómi lọ sàgbèlò sí.
Ẹni tó ṣe ọ̀nbẹ láàrin òun àtọ́lọ́hun, bóyá dáadáa ló wá ṣe, bóyá kà ló ṣe, bóyá bí ló ṣe, bóyá ó fi mú mi lọ sí ìpele mẹ́ẹ̀ni ó kù ọkọ̀ lọ́hùn.
Tómi pé lápèpá o.
Àkàndá, kó tó di pé wọ́n sọ sábàbí ń tọ́fà tí wọ́n fi mú mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ olórí àdá àdá tán, ọpẹ́ olórí àdá rèrè àrè lọ́wọ́ ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ̀yin ẹ̀ka tí mú lérò, ẹ̀yin èjìká tí gbẹ́wò níyì, ẹ̀yin igi lẹ́yìn ọgbà. Ọpẹ́ mi kò lópin lọ́dọ̀ yín. Ó tọ́ ni pé mo gbọ́ oríṣiríṣi pé àwọn èèyàn kan ń ta kò mí, àwọn èèyàn kan against mi, àwọn tí wọ́n dìde láti ṣèrànwọ́ tàbí láti gbèjà mi, àwọn èèyàn kan ń ta kò wọ́n, wọ́n ń bú wọn, wọ́n ń ṣépè fún wọn. Kí ló dé? Kí ni mo rà? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni nǹkan tí mo ṣe fún yín? Dọ̀sí mi wípé mi ò níbi tí mo ti wúlò fúnra Yorùbá rárá. Dọ̀sí mi bí ẹni pé mi ò tiẹ̀ wá ṣe nǹkan kan fúnra Yorùbá téèyàn lè fi rántí mi. Eléyìí ti túmọ̀ sí wípé bá a tàkìtì bá a forí sọlẹ̀, Yorùbá ò ní appreciate èèyàn kankan, because tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi, tá a wá rí àwọn èèyàn tí wọ́n dúró nídúró wípé ntọ́fọwọ́ ara ẹ̀ fani, ntójú ẹ bá dẹ̀ rí ńbẹ̀ náà, ẹ jẹ́ kó máa mú. That means kò yẹ kéèyàn kan kó jà.
Nítorí ìran Yorùbá. Kí lẹ pè lẹ́sẹ̀ mi? Ẹni mi ò support yín fún Odùduwà Republic. Ǹjọ́ òótọ́ nìyẹn? Agitation for Odùduwà Republic yìí, ta ló dálẹ̀? Mo ṣèwádìí ní sáà kan, mo ní yóò nira díẹ̀ láti gbà. Èèyàn tọ́jọ́ lọ́pọlọ pípé náà yóò agree pẹ̀lú mi pé àwọn nǹkan tí mo rí, òótọ́ ọ̀rọ̀ ni. Mo sì béèrè ìbéèrè kan wípé tí yóò bá wá ṣeé ṣe, àwọn èèyàn kan láǹfààní láti fi wá lọ́kàn balẹ̀ wípé bá a ṣe bẹ̀rẹ̀ yìí, àní padà mọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ yìí, ọ̀nà wo láfèrè Odùduwà Republic gbà láìsí ìtàjẹ̀sílẹ̀, láìsí ìdàlúrú, láìsí àǹdáná sunlé ara ẹni, láìsí àǹkàyé ẹ̀mí tó ṣòfò? Béèrè tí mo béèrè ní dọ̀sẹ́mẹ̀ wípé mo against ìran Yorùbá lọ́nà wo, nígbà wo, lásìkò wo, kí ni tí mo ṣe? Àkàndọ̀rọ̀ Awíkonko yín náà ní ẹ̀kẹ́ ọmọ adúró fọ́tilé òtítálé ọmọ arẹrù mọ́sàn. Màmá pé mo dé ají pariwo bí ẹyẹ oko, má sì fi ọ̀rọ̀ ìjìnlẹ̀ gbáyìí gbáyìí kókókó mọ́kànlẹ̀kùn ń tó wọlé àròyé wá ìpínrín ni mi ọba gbogbo aṣọ òkín ni mi ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. Borí bá kó ẹ wá lábẹ́ lọ, bó bá jẹ́ odò lóko ẹja ránṣẹ́ pò mùwẹ̀ bá a bá ń sọ ọ́ nípa ẹjọ́ wí àtàròyé tó mọ́gbọ́n wá yín náà mọ̀. Ẹyẹ tí ó doríkodò bí àdán ò tún sí mọ́, olókìtì bí ọ̀bọ sọ̀ wọ́n láàrin ẹranko. Tí Yorùbá ni mí 100 or over 100%. Ìran Yorùbá ló jẹ mí lógún, ntọ́rọ̀ mọ́ Yorùbá òun náà ni ó mú mi lọ́kàn. Bí Yorùbá ó ṣe gba òmìnira, òun náà lọ́kàn Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Gbogbo ẹ̀yin tẹ́ ṣèrántí mi, gbogbo ẹ̀yin tẹ́ gbé ìgbésẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ káàánú, gbogbo ẹ̀yin tẹ́ dárò, gbogbo ẹ̀yin tẹ́ ní àfi kí wọ́n fọmọ ilẹ̀. Mo tún rí Operation Release Àkàndá ọ̀rọ̀ Awíkonko now. Àwọn èèyàn ń ṣíà rẹ̀ káàkiri, àwọn èèyàn ń pín káàkiri, níbi táwọn èèyàn kan ti sọ wípé ẹ wò ó, bàbá àti ẹ̀mọ́ fílẹ̀ títí ayé, wàhálà ilé ayé tí ẹni ntọ́fà òun náà lórí òun. Ibẹ̀ náà ni àwọn abiyamọ ni wọ́n ti ń ṣàdúrà, wọ́n fi ọ́lẹ̀ ní, wọ́n fi ọ́lẹ̀ ní. Lágbára Ọlọ́run, olórí òní kú sípò ìka, lọ́kùnrin lóbìnrin. Gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀ ní mọ̀kòrò, ẹ̀ ní jẹ̀kòrò, ẹ̀ ní fìkòrò bọ́ra bí aṣọ, ẹ̀ ní sìnkú ọmọ, ẹ̀ ní sin táyà, ẹ̀ ní sin tọkọ. Ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú ò ní kàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí mi nírì ọmọ ìyá kan, ọmọ bàbá kan, àbúrò àwọn ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n àwọn àbúrò kan, bàbá àwọn ọmọ kan, ọkọ àwọn ìyàwó kan, lágbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní mọ̀nà lé yín. Bàtà ọ̀fọ̀, bàtà ìbànújẹ́, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà yín. Àwa nífẹ̀ẹ́ lè san fúnra wa. Gbogbo àwọn tó ń sọ wípé mo bú olóyè Sunday Igboho, olóyè Sunday Adéyẹmọ, you don't know that blood is always thicker than water. Yes, ipa tí olóyè Sunday Igboho kó kó tó jẹ́ kí n nífẹ̀ẹ́ sí. Mo ti sọ sẹ́yìn pé májẹ̀mú níkúníyè ni mo bá Sunday Igboho dá. Bí ń wọnú ho kankan, mo ready láti tẹ̀lé débẹ̀ because Ìgbòho ò ní báyàn ṣe kó dalẹ̀ rẹ̀ láéláé. Olóyè Sunday Adéyẹmọ, ibikíbi tó o bá wà, tá tí wéré ló bóyin la kàn sígbà ló gbélé. Abiyamọ ò ní gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kọ́ mọ́ ta tí wéré, ò ní jẹ́ kóró láéláé. Gbogbo èso tó tara rẹ̀ jáde, Sunday Adéyẹmọ mọ̀ ń bá wí, Ìgbòho ṣá, gbogbo èso tó tara rẹ̀ jáde àtèyí tí ó tún tara rẹ̀ jáde, kankan nu ò ní mọ̀nira. Wọn ò ní lálàsí, wọn ò ní ṣe wàhálà kí wọ́n tó dépò gíga láyé. Wọ́n yàn wọ́n yanjú ni wọ́n jù wá lọ. We are nothing, àjẹ́ nǹkan kan bọ̀dá ẹ̀ jẹ́ nǹkan kan. Àwọn ọmọ yín ó jù yín lọ times times million. I really appreciate you, sir. Mo dúpẹ́. Látijọ́ tó ti gbọ́, mo rí miss call Ìgbòho lórí fóònù mi rẹpẹtẹ. Gbà táwọn ọlọ́pàá fún mi ní fóònù mi tí mo yẹ̀ wò, kí n dẹ̀ tó sọ pé mo fẹ́ gbìyànjú láti dá nọ́mbà òòṣà, call ẹ̀ tó ti wọlé. Sọ fáwọn ọlọ́pàá, ṣé mo láǹfààní àti pé kọ́ yìí níta ni mo ní Ìgbòho ní wọ́n ní kí n fi sí speaker. Mo fi sí speaker. Ta lọ́lọ́pàá tó wà ní case ẹ? Wọ́n sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ó ní kí n gbé fóònù fún un. Ó ní mo wà nìbàdàn, ṣé kí n wá bail ẹ̀ nísìnyí? Bọ̀dá, ìnira ò ní jẹ́ tí lágbára Ọlọ́run. Bákan náà, my brother from another mother, Kóìkì Ọláyọmí Kóìkì. Àwọn èèyàn kan sọ wípé kò yẹ kí Kóìkì ó sọ̀rọ̀ nípa Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ò gbá tiẹ̀ kínní kankankan. Ẹ mọ ibi tèmi àti Kóìkì dì sí. Ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ní bá deni nínú oko. Bọ́mọ bó wọ ọmọ orogún kí wọ́n fúnra wọn wọ jẹ. Ìbáàsì wọ ọba kan kó fi májèlé kan sọ májèlé dàkàrà.
Ọmọ ìyá kì í yà, ọmọ bàbá ní bá dẹni. Kóìkì, gbogbo ìgbà tó lò láyé rẹ ò ní fìnira lò ó. Àánú Ọlọ́run alààyè ò ní fi ọ́ sílẹ̀ lágbára Ọlọ́run. Ọ̀gá ò ní gàgà lálá, torí lálá ní lọ sókè tí padà wálẹ̀. Bó bá ti ń gòkè, ò ní padà wálẹ̀. Ọlọ́run ò ní sí ọ̀rọ̀ rẹ láwà sẹ́yìn tirẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ó ti ẹ gbogbo nǹkan tó ṣe lẹ́yìn mi àti lójú mi, gbogbo ẹ̀ ni mo rí, gbogbo ẹ̀ ni mo gbọ́. Èmi nìkan wàá lè dúpẹ́, Ọlọ́run á bá mi dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àkótó fún Àkàndá láti síjú sóde ni advice látọ̀dọ̀ àwọn ọlọ́pàá, advice láti ọ̀dọ̀ agbẹjọ́rò mi. Wọ́n ní wọn ò lè defend eégún àfi kí n jáde ta, because báwọn bá tiẹ̀ láwọn fẹ́ defend mi, possibility ń bẹ kí n sọ pé mi kọ́ ni mo wà nínú ẹ̀kú. So èmi náà wá wò pé tó pàjẹ́ balẹ̀rù, kò síkú tí ó pàgbàjẹ́ tà ní bá po lórí ẹ̀ ń bẹ̀ tá a kó nǹkan bá ti tó. Kábíyèsí kan ní ògo ní ọ̀ àyè tanná àtùpà ká tún dè má bẹ̀ ọ jáde ta ni, kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Olóyè Sunday Igboho ní kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Kí wá ni mo wá ń bẹ̀rù fún? Wáyé tí wọ́n mọ bẹ̀rù ẹni tó lè para tí ò lè pẹ̀mí? Ìjọba kọ́ ni mò ń bẹ̀rù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tàbí kí n sọ pé àwọn tó desperate nínú ìjọba. Ṣé báwọn kan fọlọ́pàá mú mi? Ṣé bọ́n gbé mi lọ ilé ẹjọ́? Ṣé bọ́n gbé mi lọ sọ́gbà ẹ̀wọ̀n? Bí wọn ò tiẹ̀ sọ mí sẹ́wọ̀n, ṣé bí wọ́n remand mi odidi? Ṣé bí àwọn kan gbé mi lọ, ṣé bí wọ́n remand mi ní prison? What of àwọn tí ò ní fòfin tó? What of àwọn tí ò ní fòfin tó, tó jẹ́ pé wọ́n ó fìdájọ́ sọ́wọ́ ara wọn ni? Ta lọ́mọrú wọn? Ta lọ́mọ nú wọn? Ta lọ́mọ kan wọn? Ta lọ́mọ tí wọn ò bá dá lára? Ẹ̀rí wípé bọ́lọ́run bá ń ṣeré, àá rò pé bí ní í ṣe. Èmi Àkàndá náà mọ̀ wípé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn èsín jẹ. Ẹ̀rùn a máa yán jura wọn lọ, ejò a máa wọ́pọ̀ níbi tàná. Gbogbo nǹkan kọ́ ni mo lè mú jẹ. Èmi náà expect irú àkókò yẹn. N ò kàn mọ̀ pé yóò yá kánkán, n ò sì mọ ibi tí yóò gbà wá, ṣùgbọ́n mo mọ̀ wípé yóò wáyé nínú ìrìn àjò ayé mi. Bí ó bá wáyé, kò tíì pé. Yes, ẹ̀kọ́ kún ẹ̀kọ́, ìrírí kún ìrírí, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ fúnra wọn ni. Dídé police station, fífi mí sí àtìmọ́lé látọjọ́ Thursday títí dọjọ́ Monday. Àwọn èèyàn tí ń bá mi jà, wọ́n jẹ́ àwọn èèyàn tó lágbára jù mí lọ. Àwọn mẹ́ta, mi ò lè dá kan, ẹyọ kan ṣoṣo láàrin wọn mi ò lè dá mú. Billionaire wà láàrin wọn, adájọ́ àgbà ń bẹ láàrin wọn, ọba aláàmì. N ò ní pọ́nrọ́ léwé. Ntí ó bá jẹ́ òdodo àtòótọ́, n ò ní sọ nípa ẹ̀. Kò sí nínú wọn tó sọ wípé irọ́ ni mo pa, ṣùgbọ́n àsán wípé àà bó lọmọ yìí ṣe mọ́ débì. Wọ́n ti ń wá mi láti December. Wọ́n wá mi rè Èkó, wọ́n wá mi lọ Ìbàdàn. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀mí ni mí tí kì í sunlé àná, ibi tí n bá sùn lónìí kọ́ ni n ó sùn lọ́la. Program a máa gbé mi wá bíi. Wọ́n ti sọ mi, kì í ṣe pé wọ́n mọ̀ mí sójú. Mọ́tò mi ni wọ́n fi júwe fún wọn. Wọ́n ti dúró sí tòsí ẹ̀ kálá pọ̀. Wọ́n lè ṣẹ̀ṣẹ̀ béèrè pé ta ní jákàndọ̀rọ̀ Awíkonko nu yín. Ó gé ọ̀gàn. Iṣẹ́ tí mo release lánàá, who brought them, ọ̀rọ̀ àwọn ajínigbé àti pé kí àwọn Yorùbá padà sóko, kì í ṣe pé mo ẹ̀sẹ̀ sí nígbà tí mo jáde. Iṣẹ́ tí mo lọ ṣe lọ́jọ́ tí wọ́n mú mi gangan nu. Ó gé ọ̀gàn. Mo parí ẹ̀, mo jáde ní studio, kí n kónu mọ́tò, kí n turn láàrin títì, kí n balance, kí n mọ bá rìn àjò ayé mi lọ náà ni wọ́n block mi mọ́lẹ̀. Ọlọ́pàá mẹ́rin, mẹ́ta nu wọ́n gbébọn dání, àwọn méjì gbébọn dání. Ohun tí wọ́n sọ ni pé Àkàndá ọ̀rọ̀ Awíkonko, àfẹ́rí ọ̀làgọ̀ wa. Wọ́n sì kó mọ́ mu gàrí sí mi lọ́wọ́ sí ẹ̀yìn. Wọ́n ní bọ́ ẹ̀yìn mọ́tò mi, mọ́tò mi náà ni wọ́n fi gbé mi dé Òṣogbo. Wọ́n sì gbé mi kán tó gbé mi débẹ̀ náà ti ń ṣàjọyọ̀ lójú ọ̀nà. Ọwọ́ àwọn bẹ̀rẹ̀ ńlá àwọn mú un.
Wọ́n ti pa àwọn tó rán wọn níṣẹ́. Wọ́n gbé mi dọ́sogbo because mo gbọ́ oríṣiríṣi àhesọ ọ̀rọ̀. Àwọn kan ní ó gbowó lọ́wọ́ àwọn èèyàn kan ní kò wá ṣiṣẹ́ fún wọn, àwọn èèyàn ló wá fọlọ́pàá mu. Kò rí bẹ́ẹ̀ o. Gbogbo àwọn èèyàn tí ń bá mi dòwò pọ̀, gbogbo àwọn tí mò ń polówó ọjà fún, wọn ò ever béèrè receipt lọ́wọ́ mi rí. Wọn ò ever béèrè wípé já ṣe video call ká tiẹ̀ mẹ́ta ń bá dùnàdùrà láíláí. Wọ́n ń gbéṣẹ́ fún mi, wọ́n ń sanwó fún mi torí pé wọ́n nígbàgbọ́ nínú mi, wọ́n sì nígbàgbọ́ nínú orúkọ mi. Wọ́n mọ̀ pé n ò ní dálé èèyàn, n ò ní gbowó iṣẹ́ kí n má ṣiṣẹ́. Wọ́n gbé mi débẹ̀, wọ́n wá ń wò mí lọ́kọ̀ọ̀kan, ń dà sákàndọ́rọ̀ Awíkonko ni wáò ni mo rí lọ́fẹ̀ẹ́ lófò yìí wáò. Wọ́n tì mí mọ́lé láti ọjọ́ Thursday. Ìgbà tó di Monday, ohun tán sọ fún mi nípa afẹ́ ṣe peace meeting pẹ̀lú commissioner of police. Àwọn tí wọ́n ní mo ṣe àwọn, wọ́n wà ń bẹ̀. Ìdílé tí mo defend, wọ́n wà ń bẹ̀. Àwọn èèyàn tèmi náà, wọ́n wà ń bẹ̀. Wìdí èmù pé káwọ́ bẹ̀bẹ̀, ọ̀dà ọmọ yín náà ni o, ọmọdé ò ní mo rí jẹ kọ́ mọ́ra lọ́wọ́. Bó tiẹ̀ jẹ́ wípé Àkàndá ò parọ́. No, I can say it categorically, I said the truth, but àwọn èèyàn tí ó ṣẹlẹ̀ sí wọn ní mo fẹ́ boko àwọn jẹ́ ni. Ẹ̀sùn tán fi kàn mí ní ẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Gẹ́gẹ́ mo sọ, mo lé àwọn èèyàn tí mo bá da nǹkan pọ̀, wọ́n lágbára jù mí lọ. Expectation wa ni pé a máa bẹ̀bẹ̀ lọ́jọ́ Monday yẹn. Èmi lágídí, ṣùgbọ́n àwọn èèyàn tó rọ̀gbà yé mi ká ń sọ fún mi pé ọ̀rọ̀ agídí kọ́ ló ṣẹlẹ̀ yìí o, ẹ jẹ́ a parí ẹ̀ ní tùbínùbí ni. Gbogbo àwọn parties yẹn dẹ̀ ti wá, ṣùgbọ́n mi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ mọ ọ̀rọ̀ Yorùbá, ẹ mọ ọ̀rọ̀ Nàìjíríà, àwọn tó lágbára máa fẹ́ proof páwọn lágbára. 5 o'clock nírọ̀lẹ́ ni wọ́n arrange kóòtù mi ní time tàbílẹ̀ pé kóòtù ti máa close. Àwọn ọlọ́pàá ní kóòtù ó ti close. Lẹ́tà wá látọ̀dọ̀ commissioner of police pé ká máa gbé mi lọ sí kóòtù. Wọn ládájọ́ mẹ́ńbẹ̀ adẹ̀dẹ́bẹ̀ lóòótọ́ àbádájọ́. Wọ́n ní kán bail mi, adájọ́ nínú kán lọ remand mi sí Iléṣà. Wọ́n gbé mi dé Iléṣà lọ́jọ́ Monday. Ńbẹ̀ làwọn èèyàn ti kó sí. Gbogbo àwọn tó yẹ kó dá sí pátápátá ni wọ́n dá sí. I am very very glad. Now àyà bẹ́lẹ̀ ọbẹ̀ ṣiṣẹ́ ni ò kì í sáré o. Ọ̀rọ̀ Odùduwà nation, mo wá wọ̀ ọ́ fully because ohun tí mo expect tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ti rí. Sáwọn èèyàn ń bẹ lẹ́yìn wa, sáwọn àgbààgbà Yorùbá tẹ̀lé wa. Àwọn ọlọ́pàá wò mí, wọ́n ní mo lágbára. Wọn ò sì mọ̀ wípé I am nothing and I have nothing, but I have God. Àwọn èèyàn ló wá dúró gẹ́gẹ́ bí àpáta lẹ́yìn mi. Call ń lọ lóríṣiríṣi, àwọn tí ó pe commissioner, àwọn tí ó pa àwọn ọba, àwọn tí ó pe justice. So kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Mo ti dé ọgbà ẹ̀wọ̀n Iléṣà, kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kásádùpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n padà gbẹ̀pẹ̀, wọ́n padà gba ìpẹ̀. Àwọn èèyàn mi padà bẹ̀bẹ̀, èmi náà bẹ̀bẹ̀ ni wọ́n fi wá release mi ní ọjọ́ Thursday tó lọ yìí, 18th of March 2021. Wọ́n release mi láàárọ̀. Lẹ́tà wá pé wọ́n ní kán release mi. Ọlọ́pàá kan wá láti kóòtù, family mi ti wá ń ta. Wọ́n wá gbà mí kó lẹ́wọ̀n. Pé mo lọ sí station kò fún mi ní ìbànújẹ́ o, ó ró mi lágbára ni o. Pé mo dé ẹgbẹ́ ẹ̀wọ̀n rí kò fún mi ìbànújẹ́, ó ró mi lágbára ni. Béèrè pé ìdí ni pé mo rí oríṣiríṣi nǹkan mbẹ̀, mo rí oríṣiríṣi ẹ̀kọ́ kọ́ mbẹ̀, mo tún wá rí oríṣiríṣi ọ̀nà tí mo lè gbà ran àwọn èèyàn kan lọ́wọ́. Could you believe pé majority ń bẹ lẹ́wọ̀n lónìí, ẹbí wọn ò mọ̀ pọ́n wà ńbẹ̀? Yá, wọ́n wà nínú ẹ̀wọ̀n lónìí, ẹbí wọn ò mọ̀ pọ́n wà ńbẹ̀.
Awaiting trials. Mo bọ́ ọmọ kan pàdé ńbẹ̀, má padà wá sọ̀rọ̀ nípa ẹ̀ káwọn family ẹ̀ kí wọ́n lè mọwọ́ tí wọ́n fi jẹ́. Ó ti wà ńbẹ̀ láti ó ti lé lọ́dún 4. Ọmọ Ìlọrin ni, ìyá àti bàbá ń bẹ nírẹ̀ Sàádú. Ọ̀wọ̀ lòún ń gbé. Ọ̀wọ̀ ni wọ́n ti wá ra màálùú lẹ́dẹ. Wọ́n mọ̀ pé màálùú bàràǹdà làwọn wá rà. Àwọn ọdẹ mú wọn, wọ́n mú mọ́tò. Látìgbà náà ló ti wọ̀rọ̀ ẹ̀bí ẹ̀kọ́ àpọ̀kọ̀jẹ́ kọ́ mọ́ náà bẹ́ẹ̀ nìkan kan lórí kọ̀mọ́ tìyẹ́ kọ̀mọ́ ti bàbá ẹ̀, kò sẹ́ni tó fẹ́ bá wọn wá, kò sẹ́ni tó fẹ́ bá wá wọn lọ. Lọ́gbà ẹ̀wọ̀n, bíi kọ́ bá àwọn èèyàn fọṣọ, kọ́ bá àwọn èèyàn lọ́ta, kọ́ bá àwọn èèyàn ṣiṣẹ́ pẹ́pẹ́pẹ́ ní fi ń jẹun. Kò sì mọ́jọ́ tí ó tó jáde torí pé wọn ò gbé lọ kóòtù. Mélòó ni mo fẹ́ kà nínú eyín Adépèlé nínú ilé tí wọ́n padà mọ̀ gbégbèsè lé lórí láìpẹ́ jọjọ? Ìdí ni pé majority ń bẹ́ńbẹ́ tó nílò ìrànlọ́wọ́ wa lọ́gbà ẹ̀wọ̀n. Ibẹ̀ mo ti bọ́kùnrin kan pàdé, robbery ni wọ́n mú fún. Kò sí àṣírí lọ́gbà ẹ̀wọ̀n. They will tell you, wọ́n á sọ ohun tó gbé wọn dọ́gbà ẹ̀wọ̀n fún ọ. Ó ní robbery náà mò ń fún, awaiting trial fòdìdí ọdún 7. Lẹ́yìn ẹ̀wọ̀n ẹ̀sẹ̀ wá fún ní 21 years, ó ẹ̀sẹ̀ lọ́dún 10 nú ẹ̀. Àkàndá ò lo ọ̀sẹ̀ 2 lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n dá mi lẹ́bi, ilé ẹjọ́ kankan ò dá mi lẹ́bi. Àwọn ẹlẹ́jọ́ mi lọ withdraw ní ilé ẹjọ́ ni. Já withdraw, ọmọ iná padà wúlò fún ìran Yorùbá, yóò padà wúlò fún wa. Ẹ má jẹ́ adíjú tán. Àkàndá nìyí o. Agbódó ni, arugi ni, asẹ́wẹ̀jẹ́, alọ́tìpọ̀n. This is Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. No more eégún, because àwọn nǹkan tí mo lè fi ran ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ tàbí ran ìran Yorùbá lọ́wọ́ kò gbà kí n gbójú pamọ́. Dandan ni kí n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn èèyàn kan. Ǹjẹ́ mo lè wà pẹ̀lẹ́ nìkan nísìnyí nígboro kí n gbé eégún débẹ̀? Kò ní rọrùn. Mẹ́wàá sì ń bẹ lórí ọ̀rọ̀ ìran Yorùbá, lórí ọ̀rọ̀ Odùduwà Nation. Àkàndá ọ̀rọ̀, mo ń fọwọ́ sọ̀yà, eégún kọ́ o, ẹran ni o. Ọ̀rọ̀ Odùduwà Nation fully mo wọ̀ ọ́. Tán bá gbé mi lórí ọ̀rọ̀ Yorùbá, ó tẹ́ mi lọ́rùn. Lóòótọ́ làwọn èèyàn kan sọ wípé ẹ má bá dá sí jọ, kì í sọ̀rọ̀ Yorùbá náà gbé fún, because ní rumour kọ́kọ́ wá pé jọ gọ́ọ̀mẹ̀ntì ló gbé mi. Gọ́ọ̀mẹ̀ntì kọ́ ló gbé mi. Iṣẹ́ ìlú tí mo ṣe ńlọ bounce back, ó normal. Hazard iṣẹ́ náà ń pè é. Kò síṣẹ́ tí ò ní hazard tiẹ̀, mi ò lè escape ẹ̀, ìyẹn wà natural. Ẹ béèrè lọ́wọ́ daddy wo Ológun Dúdú, yóò sọ iye ìgbà tán ti gbé fún yín. So ò ní wípé mo wá lónìí, àkọ́kọ́ láti jẹ́ kẹ́ mọ̀ mí, ìkejì láti wá dúpẹ́ olórí àdá àdá tán, ẹlẹ́ẹ̀kẹta láti jẹ́ kẹ́ mọ̀ ìrìn àjò mímú tí wọ́n mú mi. Ohun tí mo lè sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá ò ní wípé gbogbo nǹkan pátápátá là á fọ́jú, kùnàkùnà là á dẹ̀tẹ̀, kò níbi tó máa gbé wa dé o. Tèmi ló dé o, tẹ̀ǹtì ń bọ̀. Àmọ́ wọ́n mú Ọmọyẹlé Sowore, èmi Àkàndá ṣe solidarity fún Ọmọyẹlé Sowore. Mo kópa tèmi nínú ìrìn àjò ẹ̀ kí wọ́n fẹ́lẹ̀. Mo jà fitafita, mo gbìyànjú, mi ò dá Ọmọyẹlé Sowore dá. Lóòótọ́ ni mo sọ pé kò lè jẹ president, kò dẹ̀ jẹ́. Kì í ṣe pé kò lè jẹ́ lọ́la tó bá ṣàwọn àtúnṣe kan. Ìyẹn ò túmọ̀ sí pé mo kórìíra Ọmọyẹlé Sowore. Òótọ́ ni mo sọ. Ká nígbà tí mo sọ pé kò lè jẹ́, ó wá padà jẹ́, ẹ lè sọ pé yègèdè ojú òtí ọ bí. No, ẹni tí ó bá ti lè parọ́ kò lè jàre Nàìjíríà nínú olóṣèlú tá à ń lò lọ yìí. Ẹni tí ó bá ti lè jalè kò lè jàre Nàìjíríà, kò lè ṣòṣèlú Nàìjíríà. Ọmọyẹlé Sowore ò lè parọ́, kò sì lè jalè, kò lè ṣòṣèlú ní Nàìjíríà. Bínú tí ẹ ṣe rí ló ṣe ń sọ̀rọ̀, kò lè tàn yàn, kò lè ṣòṣèlú Nàìjíríà.
Ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ lóso ni àwọn olóṣèlú Nàìjíríà kí wọ́n dánu fún yín, á ṣe ná, á somi, á ṣe gbá, àlèrà mọ́tò fún yín, á kó mọ́tò fún yín, mọ́tò ọ̀fẹ́ lẹ́mọ̀ wọ̀ lọ school, oúnjẹ ọ̀fẹ́ lẹ́mọ̀ jẹ. Wọ́n wá lè débẹ̀ tán kán má ṣe mọ́. Ẹ̀tàn tó ṣèlú Nàìjíríà gbànú. Ẹni tí ó bá ti wá lè ṣe bíi tiwọn, wọn ò ní mú mọ́ra. Ṣùgbọ́n tó bá jẹ́ ìgárá ọlọ́ṣà, olè original, ọba àwọn ṣe wọ́n mú mọ́ra. Èlò ló ti jí rí? Ó ti jí 25 billion. Òun náà try, òun náà try, kò jíwó tó lágbájá náà, but òun náà gbìyànjú, ẹja mú mọ́ra, á kọ́ díẹ̀ sí ni, yóò máa ṣe kówó sí ni. Ìdí nu tí mo fi sọ pé Ọmọyẹlé Sowore ò lè jẹ ààrẹ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá against mi, ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé why wọ́n ń bú Kóìkì. Àǹtí mi ò bá kí àwọn èèyàn méjì yìí, mi ò tí ì dúpẹ́. Tẹ́ni ọmọ ológo, may God be with you. Àánú Ọlọ́run alààyè ò ní fi ọ́ sílẹ̀. Mo lọ sórí péèjì ẹ̀, mo rí comment àwọn èèyàn bí wọ́n ṣe ń bu nítorí mi. Ah, lórí lára máa yé wáyé tó ń defend ẹ̀. Bákan náà lọ́láyọmí Kóìkì, bí wọ́n ṣe ń against ẹ̀ torí pé ó ń jà fún mi. Bákan náà làjànàkú Akéwì, God bless you, my brother. Òní tí òní tẹ òní pẹ́yìnkìn, wàhálà àti ìdààmú òní mọ́lé rẹ. Gbogbo yín mọ́mọ́ rírì yín. N ò fẹ́ máa dákọ̀ àwọn èèyàn ní mọ́mì mi láti California. Ohun yìí gbọ́rọ̀ mi láti gbọ́, bí ọba ti gbọ́ mi láàrin ijọ́ 3, ijọ́ 4, àyè ọmọ já. Mọ́mì mi láti United Kingdom, my dear brother láti United States of America. Wọ́n já àwọn èèyàn tó jẹ́ pé tán bá ti gbọ́ mi, àyà wọn máa já, wọ́n fẹ́ máa gbọ̀nsẹ̀ sí pátá. Àkàndá ni ẹ̀mí gbọ́ tí ẹ sọ̀rọ̀ náà, mi gbọ́ yẹn láti ibi ijọ́ mélòó kan, ṣé o sí nǹkan kan sọ wà ókè. Ìgbà tán ti gbọ́ pọ́n mú mi náà ti ń sáré káàkiri. Ẹ ní mọ sàárè ọmọ o, ẹ ní fi pósí gbòòrè yín, èmi náà ò ní fi màtín ìgbà tèmi. Ìbànújẹ́ kéré ó tóbi kò ní wọlé lẹ́ẹ̀dẹ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ defend mi àtẹ̀yin tẹ́ against mi, because ẹ̀yin tẹ́ against mi, mo mọ̀ wípé àwọn nǹkan kan ni ò yé dáadáa tẹ́ fi ṣe bẹ́ẹ̀. Ojú tẹ̀yin fi wo àwọn nǹkan kan lórí bẹ́ẹ̀, kì í ṣe pé bọ́yẹ ẹ kórìíra mi, ó yé mi. Bákan náà ló sì yé mi wípé gbogbo ayé ò lè fẹ́ràn èèyàn. Látọjọ́ tí mo ti gbaṣẹ́ yìí ni mo ti mọ̀ wípé àwọn èèyàn kan ó pọ́n mi, àwọn èèyàn kan ó yẹpẹrẹ mi, àwọn èèyàn kan ó bú mi, àwọn èèyàn kan ó yìn mí. Mo ti múra rẹ̀ láti lẹ̀. Ìdènà tó fi jẹ́ pé téèyàn bá ń bú mi, mi ì wo bẹ̀, iwájú tèmi ń lọ lèmi máa ń dojú kọ. Torí pé ilé ayé mi tí mo wá, eré ìje mo wá sà, ẹni tí bá sì ń sáré ìje kì í wẹ̀yìn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn tí bá ń bú mi, kò sí bó ti wù kí n ṣe tó kọjá mi náà ni mo gbé Odùduwà Republic lérí dìísìn. Àwọn tí ó kórìíra mi náà padà kórìíra mi. Ṣùgbọ́n ẹjá sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, Oòduà Nation tá a gbé lọ́wọ́ yìí, n tó pé wa ní ká má padà sẹ́yìn. N tó pé wa ní láti tẹ̀lé olóyè Sunday Igboho dópin. Why? Kò sí nǹkan kan tó fẹ́ lọ́wọ́ wa. Ibi ọ̀pá o, ìyà ò jẹ́ ntí yóò jẹ tí yóò fi darúgbó, Ọlọ́run ọba mi ń gbọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀. Kò sì lé chairman local government débi pé yóò jẹ senate tàbí yóò jẹ House of Rep member. Kò ní interest nínú governor Nàìjíríà tàbí ti Yorùbá, ṣùgbọ́n fẹ́ òmìnira fẹ́mi àti ẹ̀. Ó fẹ́ káwọn ọmọ wa gbégbé ayé ìrọ̀rùn, kò fẹ́ káwọn ọmọ wa ó sánná ní, kò fẹ́ káwọn ọmọ wa ó jìyà. Ntòlóyè Sunday Igboho gbé dání nù. Láti day one tá a ti mọ́ra, tá a ti súnmọ́ra ni mo ti mọ irú èèyàn tí í ṣe. Ìgbòho will never tell you pé mo mọ Àkàndá ọ̀rọ̀ Awíkonko, never. Kéèyàn tàkìtì kó forí gúnlẹ̀, whatever tó wò kẹ́ sọ nípa mi, òòṣà ò ní bá ọ ṣe kó dalẹ̀ rẹ̀, èmi náà ò sì lè dalẹ̀ rẹ̀ láéláé. Mo mọ̀ délédélé ni, ó sì mọ̀ mí délédélé. Máa rọ pé mo súnmọ́ òòṣà, Kì í ṣe réfèé, kì í ṣe páwa náà mọ̀ọ́yàn. No, is my brother. Kò wá act bí bọ̀dá, ó wá act bí bàbá. Yes, bó ṣe jẹ́nu. Ẹ má jẹ́ pàṣẹ mi ọ sọ̀rọ̀ jù, àyà bẹ́ẹ̀lì ọbẹ̀ ẹsẹ̀ ntí mo wá sọ fún yín lónìí, mo wá fẹ́ra mi hàn yín ní o. Advice látọ̀dọ̀ lọ́ọ̀yà mi, advice látọ̀dọ̀ ọ̀gá ọlọ́pàá, òun ni pé kí n mọ́ sọ̀rọ̀ lábẹ́ hidden identity. Ṣé bó o pé rẹ ní activist olóńjàfẹ́tọ̀ ọmọnìyàn, then o ní láti cover rẹ̀, o ní láti cover ojú ẹ̀. Ẹ̀rù ìjọba kọ́ ní ń bà mí, ẹ̀rù àwọn tí ń bà mí lélẹ̀. Wọ́n ní kí n fi léyìn lẹ̀. Kò sẹ́ni tó lè parẹ́ ẹ̀ mọ́ tọ́lọ́hún ò bá pa mọ́. Àìmọye táyà kìlọ̀ pa, àìmọye tí ọlọ́pàá ò mú, àìmọye tí ìbọn sọ́jà ò bà tó kú sínú ilé ẹ̀ láì sick. Wáyé táwa bẹ̀rù ẹni tó lè para tí ò lè pẹ̀mí. Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Ọpẹ́ olóore àdá àdá tán lẹ́ẹ̀kan sí, ọpẹ́ olóore àdá rèrè àrè. Ẹ jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá pé possibility ń bẹ ká máa ríra wa lóòrèkóòrè báyìí nípa Odùduwà Nation àti nípa àwọn nǹkan kan táwọn sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ ni wípé ọ̀nà méjì ló rọrùn fún wa láti máa ríra wa: Facebook níbí àti lórí àwọn YouTube channels mi. Mo create YouTube channels fún àwọn ètò kọ̀ọ̀kan. Online TV mi ó ń bọ̀ lọ́nà. Bí n bá ríran lọ́wọ́, tí n bá tètè ríran lọ́wọ́, yóò yọrí, yóò tètè yọrí. Bí n ò bá wá tètè rí, a jẹ́ pé wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì mi bí mo ṣe ń ṣèrìn àjò mi, òun náà ni mo ṣe máa bá lọ. Ìgbàkigbà tó bá tó yọrí lálàáfíà. Ọ̀rànmíyàn TV ni mo pè é, lórí ọ̀rọ̀ Yorùbá ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àwọn YouTube channel mi, ẹ subscribe sí. Bẹ́ẹ̀ ni, ibi tá ti mọ láǹfààní láti gbọ́ra wa nìyẹn, from Facebook to YouTube channel. Ìdí tó fi máa jẹ́ bẹ́ẹ̀ ni wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ò ní gbúnra wọn. Ọ̀rọ̀ Odùduwà Nation, ẹ máa bá lórí YouTube channel mi tí mo pè ní Odùduwà Nation. N ò tí ì bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n ti wà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko live ntí bá ti ṣe ń bí, ẹ mọ̀ bá ń bẹ̀. Àwọn nǹkan míì tí mo fẹ́ yọ owó ẹ̀ jáde lápò, ẹ mọ̀ bá pàdé ń bẹ̀. Ṣùgbọ́n fàǹfààní èmi àtẹ̀yìn ní gbogbo ẹ̀. Kò wá ná ní nǹkan kan láti subscribe sáwọn YouTube channels yìí. Orí ẹyọ kan tẹ́ lè ṣe mí nìyẹn. Now, ẹ fẹ́ kí n gbowó lọ́wọ́ olóṣèlú, ẹ dẹ̀ fẹ́ kí Àkàndá wà compromised. Gbà fún mórílé, òun náà ni gbà fún gbàdà lóko. Ọmọ oko tí ń sunkún búrẹ́dì yóò fèsì ránṣẹ́ lé. Ntẹ́mi nílò lọ́dọ̀ yín ó ní kẹ́ ẹ máa subscribe sáwọn YouTube channel yẹn. Honestly, yóò tó mi jẹ láti fèsì ọ̀rọ̀ Yorùbá. Ara data, ara ilé, ara tọ̀hún, yóò tó mi. Kò dá náwó ní nǹkan kan láti subscribe sí àti láti like péèjì mi yìí. Ẹ̀já fìyẹn gbéra wa lárugẹ. Ẹni YouTube channel tí n bá ti mú wá fún ọ, kò ná ní nǹkan kan láti click subscribe button, kó dẹ̀ tẹ aago tó wà lẹ́gbẹ̀ẹ́ láti máa rí notification ni. Kì í ṣe pé ó máa ní extra charges. Kò ná olówó, kò ná ní data. Ìgbésẹ̀ ẹyọ kan péré o, ó ti ìwọ náà ti ṣe kóríyá fákàndọ̀rọ̀ Awíkonko nìyẹn, because kọ́lọ̀ ń wọ́n mọ́ sọpọ́kù ló ń sọ̀rọ̀. I have many things, many things láti ṣe fúnra Yorùbá. Àmọ̀ra wa lónìí, àní mọ̀ra wa lékú lọ́wọ́. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun lóhun Jákọ́bù, ohun lóhun Jákọ́bù, ara lára Ísọ̀. Ṣùgbọ́n lónìí, ohun lóhun Jákọ́bù, ara lára Jákọ́bù. Ọlọ́run ò ní fi wá wọn ra wa. Ẹ ní mọ̀kòrò, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ràn mi rárá tọ́lọ́ ń fọ́ọ̀sì lé lórí, torí pé o ò lè wéèfù ẹ̀. Èmi kọ́, orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà.
Ọ̀gá ọlọ́pàá ní mo wà talented. Àwọn tí mo ń bá jà ní mo wà talented. That means wọ́n rí nǹkan kan nínú mi, wọ́n sì mọ̀ wípé n ó wúlò lọ́la. Ntí kálukú wọn fi withdraw náà nìyẹn, because mi ò lè dá wọn mú, Ọlọ́run lè dá gbogbo wa mú. Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún yín pé ohun tó fa wàhálà tí mo sọ tó fa wàhálà, òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé ni. Mo wá lè ṣe nǹkan míì lẹ́yìn ẹ̀, mo lè ṣe nǹkan ní ìsín o láti pẹ̀tù sí. Ìyẹn ò túmọ̀ sí wípé ntí Àkàndá sọ kò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè sọ 100% truth. Bẹ́ẹ̀ sì máa bá mi nù. And kẹ́ ẹ lè mọ̀ pé lóòótọ́ làkàndá ọ̀rọ̀ mú ọ̀rọ̀ Yorùbá lọ́kùnkúndùn. Ó ní orílẹ̀-èdè Yorùbá, support orílẹ̀-èdè Yorùbá, Yorùbá sovereignty now, faramọ́ òmìnira ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire, no Nigeria elections in Yorùbá territory in 2023, alòdì sí ìjọba amúnisìn, support Yorùbá referendum now. Ilẹ̀ Yorùbá olómìnira ti dé, a ṣetán láti dá dúró, a ò ṣẹ́rú mọ́. Iléèwé ọ̀fẹ́, ètò ìlera ọ̀fẹ́, ìlọsíwájú ọrọ̀ ajé, ètò lórí iṣẹ́ ọ̀gbìn. How to sign the poll and petition, www.koikimedia.com, and powered by Koiki Media. Bákan náà ni let us go home to our own Yorùbá nation. Agitator ni mí, pioneer ni mí, mo padà dé lákọ̀tún. Àwọn ọ̀nà wo la gbà? I can do so many things. Support orílẹ̀-èdè Yorùbá. Mo ti lọ sílé olóyè Sunday Igboho. Bákan náà lèmi àti Kóìkì ti sọ̀rọ̀ tọ́pọ̀. Àní sọ ń tá a sọ fún yín, ìgbésẹ̀ la fi sọ̀rọ̀. God bless you all. Àná Ọlọ́run aláyò ní fi ń sílẹ̀. Ẹ má gbàgbé, orí YouTube àti Facebook nìkan lẹ ti lè rí mi. WhatsApp mi wà fún conversation lásán ni, torí mo ti try láti fi share àwọn message mi, ṣùgbọ́n wọ́n ń ban WhatsApp mi all the time tí n bá ti open ẹ̀. So mi ì fẹ́ fi share message mọ́. Ó máa wà fún communication nìkan. A máa wòra wa, a máa gbọ́ra wa lóòrèkóòrè. Ṣé bá ti síjúlẹ̀, a máa wòra wa lóòrèkóòrè lórí YouTube àti lórí Facebook. Ìyẹn náà papọ̀ jù. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá wà lórí Telegram mi tàbí ẹ̀yin tẹ́ bá wà nínú àwọn group mi ni mo fi máa ń sọ wípé kí kálukú store nọ́mbà mi sórí fóònù ẹ̀. Tẹ́ bá ti store ẹ̀ sórí fóònù yín, tí n bá ti share ẹ̀ gẹ́gẹ́ bí broadcast, yóò lè dọ́dọ̀ yín. But tẹ́ ẹ bá ti ní nọ́mbà mi lórí fóònù yín, ẹ̀ ní láǹfààní àti rí nǹkan tọrọ mọ́ náà nìyẹn. But ẹ̀yin tẹ́ bá wà lórí Telegram platform mi, that is Àkàndọ̀rọ̀ Awikonko Family lórí Telegram, ẹ̀yin ẹ máa ní access sí audio àti fídíò. Bó ṣe máa rí nìyẹn. Tẹ́ bá fẹ́ gba WhatsApp number mi, +234 904 851 9362, +234 851 9362. Kò sí lórí fóònù, ẹ lè pè mí, kò lè lọ, WhatsApp nìkan ni. Àkàndá àlórò ọ̀rọ̀ lẹ́nu bíi tẹjọ ilé mi yá, mò ń lọ náà nu. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún láǹfààní àti tún gbọ́ra wa, láǹfààní àti wòra wa láìpẹ́ jọjọ. Mo tọ́ bàpò ni, n ò tí ì mẹ́yẹ. Ẹ kú kalẹ̀. God bless you all. Ọpẹ́ olórí àdá àdá tán o. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i, gbogbo ẹ̀yin tẹ́ dìde, gbogbo ẹ̀yin tẹ́ náwó sí mi, because àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi kan láíláí, owó níjẹ kì í jẹ̀gbàdo, ẹjọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àkàndá lọmọ yìí tó bọ́ lọ́wọ́ òun. Gbogbo ẹ̀yin tẹ́ wá náwó lọ́nà kan tàbí lọ́nà kejì, àánú Ọlọ́run alààyè ní fi sílẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo tẹ́ ẹ ti pàṣẹ rẹ̀ náwó sí mi, wàhálà àti ìdààmú ò ní jẹ́ tí àní dáwọ́ ọ̀fọ̀, àní dáwọ́ ìbànújẹ́ fẹ́nìkọ̀ọ̀kan yín. God bless you all. Ó dàbọ̀ o.
Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.